A ti yan ààrẹ, a ti yan gbákejì, a ti yan senate president láàrin wa. Láìpẹ́ ẹ máa rí poster, ẹ kàn rí Mega 99 for president. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. So bá a ṣe pínlẹ̀ nìyẹn, ẹ̀yin tí ẹ̀ náà dẹ̀ máa jẹ́nu àǹfààní yẹn, kọ́kọ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ jẹ́ wà bí lónìí. Ààrẹ lẹ́rí lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ gbé ọwọ́ ọ̀tún sókè. Ẹ make sure pé ní tẹ́ ẹ jọ dúró yẹn ò kọrin jù yín lọ, kó má bàa fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ẹ kàn kọrin tí gbogbo èèyàn mọ̀ ẹ́. Ẹ ní, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ẹ̀yin obìnrin ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè jù. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ẹ lọ, ẹ halẹ̀ mọ́ èèyàn mẹ́ta. Iwájú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ make sure pé iwájú àwọn ọ̀dẹ̀ lẹ lọ. Ẹ má lọ sọ́dọ̀ àwọn tó ṣá prápra. Ẹ lọ síwájú àwọn ọ̀dẹ̀ mẹ́ta tẹ́ ẹ lè halẹ̀ mọ́. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ fi ọwọ́ gbá wọn. Ẹ ní ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ọlọ́run Ọláyíwọlá Adébáyọ̀, Ọlọ́run sóòlùṣọ́, Ọlọ́run olú ìjọ mímọ́, kábíyèsí Olódùmarè, ọba tó fi tí kára bí ẹni ajere, yàgbó yájú ọkùnrin ogun, aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, gbẹngbẹlẹ́kú dábìí òwòrán tó gbé bọ̀ ọmọ èèyàn ṣe wọ̀, ìgbà lágbọ́n mi ó ti ẹrù lálẹ́ dé ọ̀run. Iná lómi bá wa rẹ̀rẹ̀ bí náà bá padà omi ní paná, bómi gbóná omi apaná, bó tutù apaná, aṣọ Ọlọ́run Olódùmarè ọba. Ẹlòmíràn ti kú, ẹlòmíràn wẹ̀wọ̀n, ẹlòmíràn ti rí ilẹ̀ tí mọ́tò ti gbé pa ọpẹ́. Èmi kò lè ṣàìsọpẹ́. Ẹ̀ẹ́dẹ̀ sọpẹ́ ìnà. Èmi kò lè ṣàìsọpẹ́. Oore tí bàbá ṣe fún mi, èmi kò lè ṣàìsọpẹ́. Ẹ mú ẹnìkan dání kẹ́ ẹ fa ọwọ́ ẹ̀ sókè báyìí. Ẹ máa mi ọwọ́ ẹni. Ṣẹ́ni tẹ́ ẹ mú yẹn ò lè kọrin jù yín lọ. Kó má fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ẹ máa mi ọwọ́ ẹni yẹn. Ẹ pariwo ẹni ẹ̀kọ́ rí kẹ́ lórí sókè sọ́ba Olúwa mi. Ọba mímọ́ kó bá wa là nínú ìjọ mímọ́. Ẹ̀yin ọkùnrin ẹ sọ̀rọ̀ sókè. Ọba mímọ́ kó bá wa là, ó fún wa lára ṣe. Ó pa wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, kó wá dáríjì wá. Tẹ́nìkan bá fẹ́ máa tán, ìwọ má tán rẹ̀, ìwọ má tán rẹ̀, má jẹ́ má bẹ́ anybody rojọ́ mi tá a wá ń sìn. Ẹ pakuru mọ́ èèyàn mẹ́ta, ẹ fi action díẹ̀ sí kán lè mọ̀ pé ẹ serious. Ẹ jẹ́ kán mọ̀ pé òótọ́ Ọlọ́run like swag, Ọlọ́run dẹ̀ máa ń like ẹni tó bá lè kàrámọ̀ ẹ̀. Ẹ kàrámọ̀ ẹ̀, ẹ mummy, iwájú èèyàn mẹ́ta ni ẹ bọ́ sí, ẹni báyé kò mọ̀ mí. Ṣùgbọ́n tí mi mọ̀ mí, ẹgbẹ́ mímọ́ sọ́ba, ìmọ̀lẹ̀ wọlé. Ọlọ́run bàbá Ọláyíwọlá Adébáyọ̀, ẹ̀gbá mọ́ Lísà mi gbogbo àkàlà. Ọmọ bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbà mẹ́ta, bẹ́ẹ̀ já méjì ẹgbà méjì. Àjọgbẹ̀rú mọ̀mọ́ àjọgbẹ̀ ẹ̀kọ́, ẹ̀rí mi sì ní àgbọ̀ mi sì ní. Bàbá máa gbọ́rọ̀ lẹ́nu mi, a sì máa débẹ̀ yẹn dáàdì, mò ń bọ̀ pé, oh my God. Ẹ̀yin yẹn ẹ wá rọ́, ẹ fi akọ díẹ̀ sí, ẹ rọ́, ẹ rọ́ ni, ẹ rọ́. Ìbàdàn àwa máa ń sọ. Mo fẹ́ ká yìí náà sọ. Ẹ máa rọ́ déwájú èèyàn méje, ẹni bí gbogbo ayé. Ìtẹ́ wọn wá, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa. Ẹ pariwo sókè, ah! Hallelujah, ní Olúwa. Hallelujah wà nínú ìṣe wa. Ìyá ìfẹ́, ìyá ìfẹ́.
Mo rí ìpọ́njú tí n kò rí rí, mo rí ìdààmú èyí tí n kò kò rí. Ìgbà àtijọ́ mi ni mo rántí, ìwọ lọ́ba tó pẹ́ yẹ o ṣeun. Ọ̀run mójú ọ̀run mọ́, ojú ọ̀run funfun, fẹ̀rẹ̀ díẹ̀ kó mọ́ táyé òun òjò dání. Ogun láyé yìí jẹ́ fẹ̀mífẹ́ ráyé gbé. Ìwọ lọ́ba tó pẹ́ yẹ o ṣeun. Ìgbà àtijọ́ mi ni mo rántí, ìgbà àtijọ́ mi ò mojú rí, ìgbà àtijọ́ mi kì í ṣe kéré ní Ọlọ́run ayọ̀ o. Mo gbé ọ̀gá bàbá èé, èmi náà rè o bàbá. Ẹ̀mí ẹnìkan jìgìjìgì bá ẹ sọ wípé èmi ò ní kú okòwò mi ó tó yọ ó yọ yọ yọ. Èmi ò ní kú okòwò mi ó tó yọ. Agbóṣùbà fún ọba tó ní wá. Olódùmarè kábíyèsí òòrè. Àtọ́bàjáyé sábà kò wá níṣó ìwọ la gbójúlé. Ajá ìjámọ́ lẹ́yìn ẹkùn ó ṣe wọ. Àwọn ò ní fi Jésù sílẹ̀ ká ló bọ̀rìṣà. Ìyìn rẹ̀ ló máa máa yẹ wàhálà dùn. Olórí ayé ńlẹ́ olú ọ̀run. Ọ̀rọ̀ ńlá ọba Elédùà. Ọba ìkú àìsàn lọ́lọ́run mi. Mo sádìyàn ò Jésù o. Mo wọlé fún olú ọ̀run. Ìgbàlà fẹ́ni bá lè yí. Ọba eré àgbẹ̀ ọ̀gá. Ọba fi ara fọ̀hún. Olójú iná ẹlẹ́yìn òòrùn. Àtàbàtúbú ọba Elédùà. Ọ̀gbọ̀wọ́ ògbó lọ́mọ rẹ̀. Àrà ọ̀run já. Ọ̀bá lè sọ pé táwa ọ̀làwẹ̀ yìí. Fi iná àrà kọlù wọn. Ògùn sèmi ó tó lè bèrè. Tọ́ba bèrè màmá wo tọrọ. Tí wọ́n sí ibojì. Ọba ìgbàlà mẹ́rin rú ẹ̀rí. Ọba tí ó bẹ̀rù ìjà. Ọba tí ó bẹ̀rù ogun. Ọ̀rọ̀ ńlá ọba Elédùà. Kọ́mọ dẹ̀rù bà mí. Asúdẹ̀dẹ̀ bí òjò. Òkìkí mọ́lẹ̀. Ọba ìgbàngẹ̀lì. Ìyìn rẹ̀ dùn lẹ́nu mi. Ìbà o, ìbà o, ìbà o. Kábíyèsí o. Tí ẹnìkan bá díẹ̀, ó fẹ́ rẹ̀ ń jẹ ni. Ẹ pariwo, iwájú èèyàn mẹ́sàn-án ni kẹ́ ẹ sáré lọ. Ẹ rọjú mọ́ ẹni ẹgbẹ́ rí mi sí. Ẹ̀yin ẹnu ọ̀nà. Mi ò gbọ́ àwọn ọkùnrin. Kì á sí gbé yín sí òkè. Ẹ̀yin ilẹ̀kùn ayé. Sọ̀rọ̀ sókè ọba o. Ọba ọmọ inú ilé. Wọ́n ní ilé mímọ́ rẹ̀ wá. Ta ni ọba ògo lọ? Jèhófà ni ọba ògo. Ta ni ó? Ta ni ọba ògo lọ? Jésù Kristi olùgbàlà. Ṣé ní ìṣẹ́jú 2 àbí 3 ló kù? But mo fẹ́ ká jọ ṣe ni. Mi ì tí ì fẹ́ kẹ́ àwọn èèyàn kàn ń jókòó látàárọ̀. Bóyá náà wọn ò dùn, bóyá wọn ò dẹ̀ mọ rírì Ọlọ́run, mi ì mọ reason tó fi rí bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ mọ̀ wípé Ọlọ́run ló kàn ṣàánú yín tó ṣàbòbò yín, orin ni kẹ́ẹ̀kọ́. Ẹ fi action sí. Iwájú èèyàn mẹ́ta ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ àwọn tí ò mọ orin tí ò dẹ̀ mọ jójó, kẹ́yìn fi búrẹ́dì kó omi ọbẹ̀ wọn lọ. Ẹni ìwọ ni o, oníbòjì àǹsáàsì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Ìwọ ni o, oníbòjì àǹsáàsì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Ẹ̀yin tí ọwọ́ Ọlọ́run ràgàbò, ẹ make sure pé ẹ kọrin jà wọ́n tẹ́ ẹ jọ dúró lọ. Ìṣẹ́jú 2 ni kò lè pẹ́, mo promise. Okay, ẹ sọ wípé ìwọ ni o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Kí lẹ wí? Ìwọ ni o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. A lè ṣe Jésù ní o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Ìwọ ni o, Ajídára, oníbòjì àṣàṣì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Vice President. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. Àwa tó dá sí ló ṣe lọ. Ṣọlọ́run Olódùmarè dá ẹ sí wípé ìwọ ni o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Kí lẹ wí o? Ìwọ ni o, oníbòjì àṣàṣì, ọwọ́ tó rágà bòmí dáhùn sáàkì rẹ̀. Ó yá sọ pé dáhùn sáàkì rẹ̀. Dáhùn sáàkì rẹ̀. Ọlọ́run Adébáyọ̀.
Wá kàn ní àdúrà mi gbà ó, Jésù mo máa yọ̀ ó. Àdúrà mi gbà, ó ṣé bàbá, àdúrà mi gbà, mo fògo fún ọ. Àdúrà mi gbà ó, Jésù mo máa yọ̀ ó. Ó ṣe bí yẹyẹ lálárò ká ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹyẹ o, lélẹ̀ ní ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Ó jẹ́ fẹnu sọ ti yẹ àdúrà mi gbà. Ee, àdúrà mi gbà. Tọ́pẹ́ Flourish, àdúrà mi gbà ó, Jésù mo máa yọ̀ ó. Ẹ̀dá bá mọ́nú rò mú yẹ kó lè dúpẹ́ sọ̀rọ̀ ìmọ̀lẹ̀ ọba. Àìsí nílé, ọmọ kò yọ mí kéré. Ibi mi yóò sí lọ́jà, wọ́n dẹ̀ fẹ́ máa sọ mí dá o. Ara wa kò fojú re wo ni, ìmọ̀ràn kànítẹ́ni ń gbà. Kájáde ká má wọlé ní tòkùn kan lé ìlàyé Ọlọ́run ṣe. Aláàdé Báyọ̀ yóò wò ẹ̀ka mọ́ Lísàbí, ọmọ gbogbo àkàlà. Ọmọ ké àjọpẹ̀rú màmá àjọpẹ̀kọ, ẹrú mi sì ni ẹ̀kọ́ kì í sì ni ọ. Olódò kan wéréke ṣàkó wéréke tó dákúnlé ọ̀sílẹ̀ tó dà pátá. Ẹ̀ka mọ́ Lísàbí bàbá wa, máa gbọ́rọ̀ lẹ́nu mi, Ọláyíwọlá. Àdúrà mi gbà ó, Jésù mo gbà yọ̀ ó. Àdúrà mi gbà, ṣé tìyẹ ò gbà ní? Àdúrà mi gbà, ó ṣé bàbá, àdúrà mi gbà ó, Jésù mo gbà yọ̀ ó. Ẹnìkan tí àdúrà ẹ gbà, ókè, ókè, ó yá gbọ́ náà ta la ó máa sìn. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ọlọ́run ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Tó jẹ́ pé mímọ́ lògo ọlá rẹ̀. Bóyá wọ́n sọ pé Olúwa máa jẹ̀ rámáyé. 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 Olúwa ọlọ́wọ́ láyé wà lábàbà. Olúwa máa jẹ̀ rámáyé. Olúwa máa jẹ̀ rámáyé. Àmúni múni ra ẹni má tó. Àmúni múni ra ẹni. Olúwa máa jẹ̀ rámọ̀gbà. Ọlọ́wọ́ Adébáyọ̀ Yéṣu olùṣọ́ bàbá wa. Olúwa máa jẹ̀ rámáyé. Olúwa máa jẹ̀ olùṣọ́ panorama. Olúwa máa jẹ̀ rámọ̀gbà. Olúwa. Ọwọ́ ẹ méjèèjì báyìí, ọwọ́ méjèèjì tí ó lọ bọ́ síwájú èèyàn márùn-ún tí o bá débẹ̀ ranjú mọ́ wọn báyìí lóde. Ìwọ kan máa sọ pé gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀ ṣe rọ́wọ́ Jésù lára mi. Ṣe rọ́wọ́ olùṣọ́ panorama lágbẹ́sẹ̀ lù ú. Ẹ rọ́wọ́ Jésù lára mi o. Àpáta tí ìyẹn lóbi tèmi àpáta pàápàá. Panorama sanwó mi bàbá wa. Olùṣọ́ ṣe rọ́wọ́ Jésù lára mi. Àwọn ṣẹ́gun ajídá ayé lórí tèmi vice president. Àwọn ṣẹ́gun làbí máa gbọ́rọ̀ lẹ́nu Pamela. Àwọn tí yé bẹ́ẹ̀ dòṣùmù lórí tèmi ààrẹ. Ṣé rọ́wọ́ Jésù lára mi o? Àwọn MC àgbègbè nìkan là ló ṣe o. Èèyàn mi gbogbo ojú yìí ni ó ṣe. Ẹ̀yin ọkùnrin ṣe gbọ́ mi náà. Èèyàn mi gbogbo ojú yìí ni ó ṣe. Tí Jésù yóò fi fà Tí rojọ́ kiri ẹ̀mí mímọ́ ti bá. Èmi kọ́ ló pa ó, ọ̀tá mi olùṣọ́ Fẹ́mi Adéọ̀ṣun. Èmi kọ́ ló pa ó, ọ̀tá mi ló pa ẹ̀. Ibi tó ti rojọ́ kiri ẹ̀mí mímọ́ ti bá. Mẹ́gà kẹrù mọ́ra ẹlẹ́rù kí wọ́n fàmà ṣàṣe. Kẹrù mọ́ra ẹlẹ́rù kí wọ́n fàmà ṣàṣe. Torí bí Yorùbá ṣe bí ọba, ìyẹn ló lè pa ìlú. Èmi kọ́ ló pa ọ̀tá mi ló pa èmi kọ́ ló pa ọ̀tá mi ló pa rẹ̀. Ibi tó ti rojọ́ kiri. Ààrẹ kò lórí, ààrẹ kò lórí. Ó yá sọ pé òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Ọmọlẹ́yìn Jésù gbé bọ́dì yẹn. Ó yá sọ pé òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà mo gbé bọ́dì yìí o. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà mo gbé bọ́dì. Ó yá mo gbé bọ́dì mi o. Mo gbé bọ́dì mi o. Ọlọ́run olùṣọ́ solution. Ó ní mo gbé bọ́dì mi yé, mo gbé bọ́dì mi yé. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà mo gbé bọ́dì mi yé. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà mo gbé bọ́dì mi yé. Ẹ̀yin ọmọ solution ọwọ́ yín dà ẹ̀jẹ̀ ara yín. Ẹ̀yin ọmọ láyé wa láyé bàbá wa. Bàbá dé báyọ̀ mi. Ìyẹn lẹ́gbàá mọ́ nísàlẹ̀. Ẹ̀yin solution ọwọ́ yín dà ẹ̀jẹ̀ ara yín. Ẹ̀yin ọmọ Olúmọ. Ẹ̀yin ọmọ Olúmọ. Ọmọ ẹ̀dá ẹ̀lóyà. Ẹ̀yin ọmọ Olúmọ. Olùsọ solution. Ẹ̀yin ọmọ Olúmọ. Ẹ̀yin ọmọ Olúmọ. Ọmọ ẹ̀dá ẹ̀lóyà. Ẹ̀yin ọmọ Olúmọ. Ìyá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi èmi ọmọ láàdẹ́sẹ̀. Ọ̀yáyá rẹ̀ bọ̀bọ̀, ọ̀yáyá rẹ̀ bọ̀bọ̀, èmi ọmọ tí ká má ròyìn tó mọ̀. Èmi ò ṣògo yìí lọ́kọ̀ mi, wípé ìlú olókìkí ò ìbẹ̀ ọmọ ẹ̀gbá ń gbé. Èmi ò fà bí òkúta ṣògo, ó dúró lórí òkúta. Fáyọ̀ lórúkọ ẹ̀gbá o,